Guys, welcome back to our channel. I'm Alex, and of course there's Sarah, but she's not here currently. So before she gets back, I got your comment about me always winning when we are dancing. So I thought, let me just sit back this episode and watch her do her moves. Let's see her moves. Let's see the Sarah move. So that's what I'm going to do. So you guys sit back and enjoy this Alex experience.
Tí máa gá ẹ bá sanwó, ṣé máa fẹ́rẹ̀ sí fún yín? Ee, tówó yẹn bá lọ kọ̀, aláyé mi ṣé máa fowó nídìí? Náírà má lè, igbó la bí, ìyẹn ó máa fi gbó fún yín. Tẹ́ni Makanaki orí la bí, ee, ó máa forí fún yín.
Ayé pé méjì o, yeah. Ẹni lówó mà ló ń gbọ́mọ méjì, mà ló ń gbọ́mọ méjì. Ẹni kò mà lè gbé bọ́dì o, yẹ̀yẹ̀ ló sẹ́ni bọ́dì, yeah.
Kọ́ńbẹ̀, àwọn ọmọ mi Beckham, wọ́n ní kọ́mpìtì débi Beckham. Ee, àwọn ọmọ Manchester tó bá ti yẹn ta everywhere ó máa scatter. Kọ́ńbẹ̀, àwọn ọmọ mi Dublin, kí ní àyà wọn bíi ti tangerine. Gbé sí mi lẹ́nu, gbé sí mi lẹ́nu, ó wà nílẹ̀ jọ kò lè sí ìyọnu. Jésù, come and take control, ee, so I can control my flesh. Mo dẹ̀ fẹ́ jayé gan, ó ṣàmọ̀ I can come and kill myself. Jésù, come and take control, ee, so I can control my flesh. Mo dẹ̀ fẹ́ jayé tí máa gá ẹ bá sanwó, ṣé máa fẹ́rẹ̀ sí fún yín? Ee, tówó yẹn bá lọ kọ̀, aláyé mi ṣe máa fowó nídìí? Náírà má lè, igbó la bí, ìyẹn ó máa fi gbó fún yín. Tẹ́ni Makanaki orí la bí, ee, ó máa forí fún yín.
Ayé pé méjì o, yeah. Ẹni lówó mà ló ń gbọ́mọ méjì, mà ló ń gbọ́mọ méjì. Ẹni kò mà lè gbé bọ́dì o, yeah. Money make money, money all day, me I gonna come and die.
Ṣé Naira Marley, Igbó la bí, fìgbó fọyín, kò dẹ̀ ní ìjà fún ìyá aláya yín. Igbó la bí Tikuti, Bísí Flamali, Bákẹ́ Lárí.
Guys, we want you to subscribe to our YouTube channel and please share and give us a thumbs Thumbs up.
Thumbs up.
Thumbs up. Thumbs
Baby, what are you doing? What are you doing?
Thumbs up.
All right, guys. Bye.
Bye. Bye.